Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bí mo ṣe máa bring it down tó lè bá rí kó wà lọ́dọ̀ wọn tó lọ sọ́dọ̀ ẹlòmíì eléyà ẹni tó kúrò ọmọ kó tó mọ̀, gbogbo wọn kàn ń jẹ́yàn lẹ́sẹ̀, wọn kàn ẹ̀ tí ẹ̀rọ tọmọ ọlọ́mọ tó wà bẹ́ẹ̀.
Ok.
And then
Bàbá yẹn sọ̀rọ̀ kan, wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ fáwọn pé àwọn kan ń fool gbogbo ẹ̀ Lagos State, wọ́n ń fool gbogbo Nàìjíríà. How come tẹ́ ẹ máa sọ pé ẹ lọ ṣe test, ẹ ìgbà tẹ́ ẹ wú tẹ́ ẹ ṣe ẹ̀sùn fún ẹ lọ ṣe test kínní kan, ẹ ní ẹ rí traces anything, pé how come, as in pé báwo ló ṣe máa possible pé òkú tí ó ti kú gan tó ti ń lọ bóyá bíi 20 years, tó bá sì wú síta, tó bá sì lọ sí test fún wọn, á sì rí nǹkan kan tí wọ́n máa sọ nípa ẹ̀, pé how come? So bàbá yẹn sọ̀rọ̀ yẹn, ó ti túmọ̀ sí pé Nàìjíríà ti òótọ́ ti ó ti rìn jìnnà.
No, the point, My brother, the point is this: ohun tí wọ́n ṣe àfihàn ẹ̀ sí ìjọba tó fi wò pé yẹ kọ́ lè kọ́ láwọn ọmọ náà mọ́lẹ̀ ni pé nígbà tí èèyàn kì í ṣe apọ̀dà, kí ló fẹ́ fàjà? Ta lè máa bọ́ ọmọ ẹ̀ máa sáré eré tí mo sá yẹn tó máa rírò èmi gẹ́gẹ́ bí ọ̀tá kó máa bẹnu àtẹ́lù tó bá ń ṣe tó lé tó ní kó wá wò ó ni. Ṣé irú àwa ló yẹ kó máa bá ṣe competition àbí kó máa sọ pé wọ́n fẹ́ bring down? But ohun tó náà rò pé táwọn bá fi lè support ẹni tó sọ fún ọ tó bá support Yomi yẹn, ọdún ẹ̀ lè ró máa lọ o. If baba wants attention, he wants popularity, ó yẹ ń jà fọmọ ẹ̀. It's a natural thing for you to do. Ẹ ní láti wá nǹkan kan tó dẹ̀ ń jà fọmọ yín. Tó tẹ bá ronú bíi pé ah, wọ́n wá owó ni o, wọ́n wá òkìkí ni o, ṣẹ́yìn wá òkìkí tó dẹ̀ ń jà fọmọ yín ni? Ṣẹ́yìn wọ́wọ́ tó dẹ̀ ń jà fọmọ yín? So it became a serious melee, and all they could do pẹ̀lú gbogbo àwọn wèrè tí wọ́n Mohbad ti fìyà jẹ díẹ̀ díẹ̀ is they find a means to engage anybody kọ́ da gbogbo iṣẹ́ táwọn ṣe rú, so that wọ́n bìrì pé èyí táwọn ń wá lọ́yẹ̀ ibẹ̀ nìkan ló tọ́ máa wà. Bó tiẹ̀ jẹ́ pé lára wọn náà wọ́n stage wọn sára ní bàbá yẹn, ẹ ṣáà máa tọ̀ pé kìnìyàn máa work títí tó máa fi ba lójijì, tó máa ní pé kìnìyàn ò ní work, torí they believe the baba does not have much knowledge. But whatever it is the man is doing, I get what I'm saying, the fact remains that fúnra ara wọn báyìí níjọba rí pé ẹ̀yin fúnra yín lẹ̀ ń block gbogbo tí Yomi ṣe ń tà ń rí àìwá tá a ti rò pé bẹ́ẹ̀ ni tẹ bá support ẹ̀, nǹkan máa jáde láti bẹ̀. Ẹ wá ń parọ́ pé ẹ̀yin fúnra yín lẹ̀ ń block ẹ̀. Kí lẹ̀ ń block ẹ̀ fún? Tó bá mú nǹkan kan jáde bẹ́ẹ̀, ṣe fẹ́ máa lọ coroner inquest ni? Ṣó fẹ́ lọ jẹ́ lé ẹ̀ ni? Ohun tó bá mú jáde bẹ́ẹ̀ yẹn tó jẹ́ evidence, ṣe fẹ́ máa lọ coroner ni? Story rẹ̀ máa change, ọmọ yín máa rí justice. Tó bá ń ṣe pé àtọ̀ yìí ló ti wá, tó bá wá lọ́tọ̀ lómi gẹ́gẹ́ bí òbí, ohun tó yẹ kẹ́ máa lé ní pé kọ́mọ mi ṣàti rí justice. Kò bá jẹ́ mi ni mo wá o, kò bá jẹ́ Yomi Fábíyì ni o, ṣùgbọ́n kẹ́ wá wò wáyé, ah, èrò máa lọ
Káṣá àti rí nǹkan táwọn wá.
Àṣé ó ń sáré fame pẹ̀lú èmi ní pé àjọ ní same fame gbọ́dọ̀ ti jọra wọn. Àwọn tó jọ ń tàn yìí, ó jìnnà síra wọn bí wèrè. So gbogbo fún wa bring ara mi down.
Ah, bẹ́ẹ̀ni.
So kó ní kálukú padà sí bó ṣe wà. Then we start. I'm not in competition with that kind of thing. I've played my part and I've delivered the Ẹ máa gbọ́ wọlé láìpẹ́ yìí.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Wọ́n ní bẹ́ẹ̀ bá ṣe ń ṣe fún
Aláà máa blow láìpẹ́ yìí, ẹ máa wòrán tí yín.
Lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń ṣe fún ọmọ ọlọ́mọ, Ọlọ́run àbáyìn náà ṣe títí yín náà pẹ̀lú ọ̀rọ̀ tí ó dẹ̀ ṣe ní Bàbá Ìjẹ̀ṣà ṣe ní Bàbá Ìjẹ̀ṣà. Everybody they will learn from their hard way. Àbáwọn náà sọ máa sọ gbogbo nǹkan tí wọ́n ṣe àti ebu burúkú tí everybody wọ́n gbìn pátápátá náà máa ká pé ó rẹ nìkan, wọ́n fẹ́ ṣe operation, kò fẹ́ tí ò bá rẹ tẹ́lẹ̀, ó máa rẹ̀, wọ́n máa ṣe operation. Ìyẹn ti sure. I'm very very sure of that, torí tí èèyàn kan bá ti wò ó pé kó máa ba ọmọ èèyàn ẹníyàn nínú jẹ́, inú àbàjẹ́ gbẹ̀yìn ni. Bàbá, ẹjọ́, ẹ má síwọ́ àti máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ jọ, mo dẹ̀ fẹ́ tọrọ kíní kan lọ́wọ́ yín, ẹjọ́. Báwo ni mo ṣe lè máa wà notified when in any time that tó yẹ pé bóyá ṣe fẹ́, bóyá live lè fẹ́ ṣe or anything like that tí mo, as in I want to be active, as in always tí n bá, as in I want to be hear news.
Follow and set up notification on my Instagram and TikTok. Méjì ló wà tí ń lọ live yẹn, but most times TikTok. Pé because of the I may be relatively scarce.
So,
Kí n máa ṣiṣẹ́ lọ lọ́n. I just want to work. Ibi tí mo bá ṣe tèmi dé tó ti wà ní federal level yẹn, let me just work with those ones and deliver on the mandate than coming to platform talk here. Wọ́n kàn máa sọ̀rọ̀ lórí ẹ̀dígbà wọlé. Wọ́n á pè wá bí ilé á pè máa sọ̀rọ̀. Gbogbo wọn sọ̀rọ̀ mi, wọ́n forúkọ mi yẹn. Ìfẹ́ gbọmọ́. I might even deactivate the TikTok account. If I anything láti sọ, I might bring all kókó wà ń bẹ̀. All the old nonsense eléyìí máa kọ́ máa fi TikTok fẹ́ máa fi máa rubbish orúkọ yàn, máa kí ni máa measure popularity yẹn.
I'm not going to give room for that nonsense again. I have done the best I can to mix with people, to get all I can get to pursue the case in terms of information, and I've done my best. I need to take the back seat and do my job somewhere else because ìwọ̀nba ni mo lè fà yílẹ̀ kan máa borúkọ mi jẹ́ lọ. Tó bá ní kò lè lọ bàjẹ́ tán, tó bá bàjẹ́ tó bá wọ́ gbogbo ẹ̀wọ̀n kú wọ̀. You're giving them unnecessary chance. So I have to mess and I don't want them to mess up with my reputation. So gbogbo àwọn
Thank you so much, sir.
They all believe so much in the nonsense comment section. Come and kọ rubbish tó ń kọ kiri wọn. So ẹ gbọ́dọ̀ fún wọn láyè gbogbo ọ̀rọ̀ wọn. You understand? So I'll be interacting, but I'll be coming once in a while, not this coming.
All right, sir. Thank you, sir.
Like I'm saying, all this old nonsense. It has to stop now. So bí wọ́n máa jọ kọ́ máa ṣe coroner inquest àti tó ń ṣe lọ yẹn, ẹ ìwé ilẹ̀ máa fi ti rí ibi tó máa end sí, and the other one still have no choice and cooperate with the other party. Whether he has choice or he don't, whether he wants or he doesn't want, ìyẹn máa fúlẹ̀, and the government and the police will use that one and they will deliver justice for that young boy. So bàbá fẹ́ gbọ́ ó ń ṣe tó ń ṣe pẹ̀lú àwọn èèyàn kan máa ṣe lọ́nbẹ̀ pẹ̀lú àwọn TikTokers lọ́nbẹ̀. I think I've had enough of that. I want to go back to my default setting. So thank you so much. Thank you, all of you. I'm going to be leaving with this particular track until I come your way any moment, anytime again. I love and appreciate you all. This is for all of you. Thank you.
There, all sorted. At Currys, you don't have to worry about installation. We'll take care of it.
Bye bye. Good night, guys. Bye. Love.